Hello everyone, welcome to Toyeen Talks. So let's get right into today's video. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sórí tó o bá rí ìrírí ayé rí, máa bọ̀ ní Kérúbù àti Sẹ̀lẹ̀. Tó o bá ti rí ìrírí ayé rí, máa bọ̀ ní Kérúbù àti Sẹ̀lẹ̀. Àwọn gangan ni wọ́n ní formulation of ọ̀tẹ̀ àti àbòsí. Njọ́ tó o bá ti wọṣọ yẹn, beware of alábòsí, beware of ọlọ̀tẹ̀. Wọn ò ní capability láti lè ṣe nǹkan kan, ability lásán lọ́ní, ṣùgbọ́n wọ́n lè ba tiẹ̀ jẹ́. Ajídára ń pariwo ní ìsìn, King Ajídára Ràṣẹ́gun ó ń kígbe ní ìsìn pé wọ́n fẹ́ fóun ní poison. Àjọkò sí bá ṣe pa bàbá àrà nìyẹn o. Máa yẹn ń sọ̀rọ̀, tẹ́ bá lọ gbọ́ orin ẹ̀, ó ní wípé níbi tí wọ́n wọ́ sí dé, kí ló dé tí wòlíì á máa dìtẹ̀ olórin? Ṣé kíláàsì kan náà lẹ́jọ́ wà ní? Ṣebí wòlíì lẹ́yìn pera yín? Kí ló dé tẹ̀ ń dìtẹ̀ olórin? Ẹ fi ilẹ̀ sáyé ẹ̀ náà. Ilé ayé yìí, iṣẹ́ rí ohun tí ò bá kàn ẹ́ tó bá lọ ń tojú bọ̀, wàláì wàá rí bọ́ọ̀lù ṣe máa fìyà jẹ. Torí mi ò mọ problem àwọn èèyàn. Bàbá yẹn kọrin ní ìsìn wípé wọ́n fún àwọn ọmọọṣẹ́ òun ní poison, wọ́n ní kó fi sóúnjẹ fóun. On top of what? Ṣé torí ìgbàlà? Ó ní wọ́n tún fún wọn ní fóònù, ẹ máa record ẹ̀ tó ló máa ń jábọ́. Bàbá yẹn ní pé wọ́n ṣàfẹ́ bring òun down for no reason. Ṣẹ́yìn Sẹ̀lẹ̀ ó wà lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀? Olórin wo ló tún great nínú Sẹ̀lẹ̀ tó kọjá bàbá àrà Ajídára tó tún dìde bọ̀? Ẹ fẹ́ jábọ́. Ṣùgbọ́n mo sọ kinní kan o, ọmọ tí òkété bá bí àjálẹ̀ ló ti ń sọ. Ẹni bá náà máa pa ògo mọ́ bàbá yẹn nínú, á jẹun lé á lọ sọ wọ́n lódò.
Àmín, àmín, àmín lórúkọ.
Eré ẹ̀ lórúkọ tí ilẹ̀ ń jẹ́. Torí tẹ bá gbọ́ bí màá yẹn ṣe ń kọrin, ó ló kọ ọ̀tá ń bẹ nílé olóde, wọ́n ṣe bàjẹ́ olórí mi, wọ́n ń gbàdúrà kírú mi lè jábọ́, kọ́ lè wí pé ṣé àwọn ò sọ. Ẹ̀ẹ́dẹ̀ ń wòran, ẹ mọ̀ pé àwọn olórin yìí, ohun tó ń pass through ni wọ́n fi ń kọrin. Ẹ máa fọ jígí ọwọ́ mi, ẹ máa fọ jígí ọwọ́ mi, bí mo bá ṣẹ̀yìn ẹ foríjì mi, bó bá wulẹ̀ fọ́ àjọ̀dún wá dalẹ̀, torọ́pá ènìyàn ló ń jẹun làkàtà mi. Etí wọ́n dẹ̀ di. Ẹ ṣàfẹ́ pa ògo ìdílé kan, ẹ fẹ́ pa Jídára nítorí iṣẹ́ Olúwa. Ṣólúwa lẹ̀ ń ṣiṣẹ́ fún àbára yín? Mo ti sọ fún yín pé ìjọ méjì ni ò ní kún láyé, ìjọ méjì ni ò ní dọ́run: Church of àbòsí. Church kí ni mo pè é? Ìjọ tá a fa àbòsí kójọ kò lè jọ, torí Ọlọ́run ò ń gbé nínú, kò ń gbé lẹ́yìn alábòsí. Kí ni ìjọ kejì? Ìjọ tẹ́ ẹ fi rọ́ kójọ. Ilé tá a bá fi tọ́mọ ìrì ló máa wo. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè, ẹ bá ń gbàdúrà fọlórin yẹn. Gbogbo ẹni tó bímọ tó fẹ́ pa Jídára, sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹni tó bímọ tó fẹ́ pa Jídára.
Yóò fi gbé oró jáde láyé.
Yóò fi gbé oró jáde.
Ẹ sọ́dà dúró.